Mọ́súdì Gìrìwó ló kọ́ mi. Àgbá kiss fún gbogbo àwọn àgbá kì. Àgbá yùn fún gbogbo àwọn àgbá yùn. Ìdààmú gbogbo àdúgbò tá a wà yìí.
Ẹ dúró dédé, olórí là ń gbórí fún.
Ọkọ mi ni Sídíkàtù, adìrí ẹwà fàkókò.
Amúnirí wípé ọmọ ènìyàn ní ogun tó pọ̀.
Ah, yes sir.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tẹ rí yẹn ó clear gan wà fífi 3D.
Ẹ kọ́kọ́ sì mélòó kan wá bẹ́ẹ̀.
Iṣẹ́ tó ti ń ṣe láti 5 years, ó ti tó stop.
Ẹ wà Brani máa jẹun náà.
Nuru, Nuru, iṣẹ́ di ṣíṣe, iṣẹ́ di ọmọ aláṣẹ jẹ.
Yẹ mo kọ́ ikú pa mí o.
Wọ́n ọkọ mi, mi ò lè lọ́ọ̀bì kankan mọ́ o, gbogbo gómi ló ti lò tán. Ẹ.
Ọkọ mi o.
Bí baálé ọ̀bà rí àpèrè wọn mọ́ gan tí wọn rága wọn mọ́, ọmọ mi ní ògbé.
Ah, babe, mama lọ kọ́ ọmọ mi lórí.
Surprise. Sára báwo ẹ lajú yín.
Ẹ wò ọkọ mi nu Mọ̀súdì Gìrìwó àjì sẹ́tà àwọn àló àló.
Wàbí.
Náwó sókè náà.
Ẹ jẹ́ àyẹ̀wò.
Ẹ fẹ́ mọ̀ pa mí jẹ kọ́ mi.
Kí n pa ọ́ pàkúpà, kí n pa ọ́ lálẹ́, kí n pa ọ́ láàárọ̀, kí n pa ọ́ lóru.
Bàbá kí lè gbé wá.
You are welcome to Primary U and B. God bless you, sir. Amen.
And your family and your children. Amen.